Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video.
Supposed to come out and switch your mind always, because ọ̀rọ̀ yes tó ń dùn mọ́ ẹ̀yin lé, tó ń dùn ẹ̀yin lénìí, ó ń dùn mọ́ àwọn kan. Ọ̀rọ̀ yes, ọ̀rọ̀ no tó fẹ́ dùn mọ́ ẹ̀yin yẹn kò dùn mọ́ àwọn kan. The way it is to individuals ó yàtọ̀ sí bó ṣe rí lọ́dọ̀ Táyé. Ó yá, even Táyé àti Kẹ́hìndé tó jẹ́ pé wọ́n share the same thing, the same womb, the same date ni wọ́n jọ bí wọn, opinion wọn máa ń yàtọ̀. Ìyẹn ò dẹ̀ mean wípé kàn para wọn, you get? And another thing tí mo fẹ́ ká tún address nínú ọ̀rọ̀ tẹ́ sọ, èèyàn kan jẹ́ obìnrin, èèyàn kan jẹ́ ọkùnrin, ọpọlọ lolúkálùkù ń lò nínú show yẹn o. Wọn ò gbé ilẹ̀ fún olúkálùkù láti wá dig. Ká má sọ wípé tóbìnrin bá máa sọ jígà méjì, ó máa ti rẹ̀ ẹ́. Brain ni olúkálùkù ń lò. Obìnrin wà tó ń rule àwọn countries kankan o. So don't, obìnrin, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn gangan náà, ṣe mọ̀ pé obìnrin lẹ́yìn náà. So please, I will beg all of you to calm down, calm down. Bọ́rọ̀ ṣe rí nínú yín kọ́ ló máa rí nínú ẹlòmíì náà bẹ́ẹ̀ o. God bless every one of us. Please, let's keep power tapping, let's keep power tapping. Like I said, bí ọ̀rọ̀ yìí bó bá ṣàṣe máa ní lọ síwájú, àti fi sọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ ti fi sọ́wọ́ gbogbo àwọn host wípé kí wọ́n lọ ṣiṣẹ́ lórí ẹ̀, kí wọ́n jáde. We are trusting in them, we are trusting in them. They will definitely go in and come back to lead us and tell us the next direction of which we are going to follow. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́ pẹ̀lú àṣẹ Èdùmàrè. Mummy TB Kenny, ṣe wà ń bẹ̀ mà? Ẹ bá wa sọ̀rọ̀ mà, ẹ bá wà ń bẹ̀. Mummy TB Kenny.
Ẹ káàárọ̀, mo wà níbí. Ṣe rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, okùn wúwo káwa wúwo.
Yes, ma.
Ṣe rí Múyìwá, ṣe rí, èmi ìfẹ́ sọ̀rọ̀ yẹn. Ṣe rí Mr. Múyìwá, òun ló bà gbogbo kìíní jẹ́. Tápẹ́ ó ti nà tán, wọ́n dẹ̀ ń ṣe conference láti get everybody along sí ohun tó ń ṣẹlẹ̀ ni. Àmọ́ ṣe rí lọ́ọ̀yà wa Òdùmọ̀ṣù ń parọ́. Kí Wùmí kó lè máa counter ohun tó sọ lẹ́nu yìí, ó ń parọ́ o. Ẹ̀gẹ́ kan tí mò ń sọ, Mr. Onílé.
Bẹ́ẹ̀ ni màá wà pẹ̀lú yín mà.
Wọ́n parọ́. Wùmí ń sọ pé lọ́ọ̀yà wa ló ń parọ́, wípé lọ́ọ̀yà wa ló ń sá. Ẹ jẹ́ ká mú bẹ́ẹ̀. Lọ́ọ̀yà wa tó jẹ́ pé ó ń purọ́ yìí, tó bá lọ ṣe DNA yẹn, èmi ò ní trust lé lórí o. Èmi ò ná ọmọ yẹn, ń ṣe ọmọ Mohbad o, mi ì dẹ̀ tún ná ọmọ Mohbad ni. Ṣe rí nǹkan tèmi ò bá ní ká ṣe ń sìn, ṣe rí lórí gbogbo nǹkan tá à ń ṣe, gbogbo ẹ̀ ní àwọn SAN àti lọ́ọ̀yà ń wò. Mr. Latisne, èmi ò bá ní kó pe Bukky àtàwọn tó súnmọ́ wọn. Kí ni way forward? Báwo la ṣe lè bá SAN Shittu sọ̀rọ̀? Because tá a bá ṣe kinní tread, tá a bá tread ẹ̀ carefully, SAN Shittu lè yọwọ́ o. Ṣé mo bẹ́ẹ̀? Ó lè yọwọ́. Ẹ má jẹ́ tọ̀ yìí. Ẹ jẹ́ ká mọ bá ṣe fẹ́ rìnrìn yìí, kó gba bàbá kò lọ́wọ́ Múyìwá. Kí Mr. Latisne, wọ́n ní right àti lè pe bàbá, kó jẹ́ kí bàbá mọ̀ jẹ́rí. Apart from that, ṣé nǹkan tá à ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run jẹ́ kí nǹkan ṣe bàbá yẹn o, torí this is too much. Bukky sọ nǹkan kan láàárọ̀ yìí tèmi fẹ́ kí Mr. Latisne kó jọ kó pe Bukky, kó ṣe díẹ̀, kó má jẹ́ ká dàrú tán, torí nígbà tí Bukky ṣe tó sọ̀rọ̀ yẹn tán, ṣe rí àwọn lọ́ọ̀yà kan wà, wọ́n máa purọ́ fún yàn tí wọ́n fẹ́ mọ ohun tíyàn ní lọ́wọ́ láti lè bàjẹ́. Èmi pé lọ́ọ̀yà mi o, ó ní ta ló sign autopsy wa. Then kí tẹ̀ tó ṣe tẹ́ bá gbọ́ bí Mr. Muyiwa ṣe sọ̀rọ̀ lánàá, ó ní àwọn ò ní fẹ́ ẹnu sọ̀rọ̀ tán lórí kinní yẹn. Nǹkan kan lè wà bẹ́ẹ̀ tó ń fẹ́ ká mọ̀, àṣírí lè ti tú tó ń fẹ́ ká mọ̀. Ẹ má wà jẹ́ kí ẹ bá ẹ fẹ́ kí Mr. Latisne kó bá pè Sister Bukky, Ṣé rí kí wọ́n tó lè sọ pé ẹni tó ka kínní yẹn ní kó má mú orúkọ òun jáde, kí Bukky ní sùúrù náà, kó pe SAN Shittu. Mr. Latisne náà lè wà ń bẹ̀. This is the right time tí Mr. Latisne láti take a lead. Mi ní purọ́ fún yín, Mr. Latisne, ẹ má jẹ́ kó fọwọ́ rọ yín sẹ́yìn mọ́. Kó bèèrè pé kí ni implication tó bá gbé orúkọ ẹni tó ṣe autopsy jáde yẹn, kí ni implication ẹ̀fẹ́ nìyẹn nígbà tẹ́ni yẹn ní kó má jẹ́ kó jáde. Tó bá dẹ̀ ṣe kà síta, kó bá SAN Shittu sọ̀rọ̀. Àwa public àti ní débi kan àlèpadà. Èèlò ló máa kọ́ sí wa fún press conference? Èèlò ló máa kọ́ sí ẹni tó jẹ́ autopsy wa tó ti tó lọ ṣe pathology wa láti sọ̀rọ̀ síta? Ká try ká ti mú ìwá sẹ́gbẹ̀ẹ́ kan, ká dà kó ka kínní tó bá ṣe ká bọ̀tán bá tí fọwọ́ sí ní fẹ́ kí Mr. Latisne jọ kọ́ bẹ́ẹ̀ Bukky Jesse pé tíyàn bá ti ṣẹ̀ àti tètè máa gbé picture yàn jáde àti orúkọ kò dáa. Ẹ má ṣe láti ṣe case tó yẹ pé ibi tí case yìí wà lójú ti tèmi kó bá jẹ́ Ọlọ́run kan tó àṣírí ni mi ní purọ́ fún yín. Ibi tá a ti ṣe débi tán ní pé ká ṣe autopsy tuntun àtà ti ṣe, ibi tá a ti ṣe débi tán ká ṣe DNA. Mr. Onílé, ṣé case ti bàjẹ́ nìyẹn? Mr. Onílé, ẹ dáhùn náà, ṣé case ti bàjẹ́ nìyẹn? Kó bàjẹ́.
Àṣìwà ń bẹ̀ kò ìbàjẹ́ o.
Àwa la láti wá tún ṣẹ́kọ̀jà wa, àwa abiyamọ àti àwọn abiyamọ bàbá àtòbìnrin, àwa la wá láti sun ọjà wa ká lè mú ìwà tèfètèfè kó má sí níbẹ̀ mọ́, ká máa bá bàbá deal direct. Bàbá òǹṣọmọwọ́, bàbá akọ ń pe bàbá ní bàbá torí bàbá ọmọ ni. Bàbá is just a 57 and 58 years old man tó lè head bá bàbá bá head complete tó jẹ́ pọ̀ mọ́ 2000 ló kó sábẹ́. Ṣé o máa pará àtakọ́ wá bóun control ẹ̀ ní láíláí? Ká wá di bàbá mú, ká lé mú ìwà tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Owó tó Dùmọ̀sù ti gbà ní case tó fẹ́ ṣe yìí, kó máa lọ kó ṣe DNA yẹn, ká dẹ̀ fi tí ẹnì yẹn kọ lọ́rùn pé tá a bá rí nǹkan tó bá lọ gbàbọ̀dẹ̀, ẹ̀mí tiwọn náà fẹ́ bọ̀. Ká wá so bàbá yẹn mọ́, kí bàbá máa tí bàbá wa ní kó bọ́ síta. Mo sọ rí o, kí bàbá ní, "I'm taking over with the public. Mi ò fi sọ́wọ́ anybody mọ́, mo ń take over with the public àti sáàni mi tí mo fẹ́ lò." Bí ò sí bẹ́ẹ̀ ni, tá a bá rí kinní ìyanjú, ìtìjú gbogbo àwa abiyamọ tá a sùn ni o. Ẹ jẹ́ ká tẹ̀mú ti bàbá Mohbad kò bẹ́ẹ̀ ṣá máa jẹ́ kí Wùnmí àti tìmẹ̀ jèrè ọ̀rọ̀ lára wa bí Mr. Muyiwa òde wà l'Amẹ́ríkà, òde ń gba owó, ó fi rẹ̀ ṣe signatory account wọn nìkan sínú owó olówó. Wọ́n ní èlò ní DNA, ah, èlò ní autopsy and toxicology. Ó máa fún wa ní rough estimation ni o. Ah, 50 million ní, 20 million ni o. Ayé máa gbé yẹn káàkiri. Wàá dé sọ gbogbo pé ẹ ti ṣe test títí yín, wàá dé ìṣòro dáadáa, àmọ́ ó dákẹ́. Àmọ́ ìwà wicked o tó wá lè jọ ọmọ ẹ̀ kó ṣe báyìí ṣe é ṣá. Á dè máa wo Facebook lọ, á máa wo TikTok lójoojúmọ́, wọ́n á máa bá ṣe bàbá yẹn left, right, left, right, tó ń dùn mọ́ Múyìwá nínú ni. Àbí èlò làwọn Wùmí, àbí Wùmí ti promise Múyìwá nígbà tó ti sọ pé ìyàwó wa ni, àbí báwo ló ṣe sọ ń gbà yẹn? Èlò ló promise ẹ̀, Mr. Múyìwá? Kó dá o, àdàbí abíẹ́ torí òkú Mohbad yìí á jà gbogbo ẹ̀yin tẹ́ gbàbọ̀dé ló máa nà lẹ́gbà. Ẹ bá gba 10 kọ́bọ̀ ẹ̀ ní fara rẹ lọ náà. Tí mo bá bá wọlé, gbogbo yín lè máa bá wọlé níjọ́ náà.
Àmín.
Gbogbo ẹ̀ tó bá gbàbọ̀dé, ìjọ tí Wùmí Mohbad bá ti wọlé pàgbà, gbogbo yín lè máa máa wọlé lẹ́yìn kọ̀ọ̀kan.
Àmín Jésù.
Gbogbo ẹ̀ tẹ́ bá gbàbọ̀dé lórí case, kí ló ṣe yín náà? Mr. Latis náà, jọ, ẹ bá wa pé Bukky Jesse kẹ̀kẹ́ dialogue lórí table. Bó jẹ́ máa ṣe Zoom meeting ni, bó ṣe máa ṣe WhatsApp call ni. Kí ni way forward? Báwo la ṣe lè bá SAN Shittu? Kí ni rẹ́mẹ́ nǹkan tó ti wà lẹ́yìn kó tó má bàjẹ́ tán? Torí èmi ò pò ti bàjẹ́ o, tàbá dira wa mú o. Ibo ni SAN Shittu ti fẹ́ bá wa gbé ju bó ṣe bá wa gbé tẹ́lẹ̀ lọ? Àwa public fẹ́ gbà lọ́wọ́ bàbá Mohbad. Kọ́ndé sọ fún bàbá Mohbad kó tètè yáyọ ọwọ́, kó yọsẹ̀, kó máa wọ àwa public náà kọ́ ká ṣe case yìí sàn, because bàbá Mohbad, Mr. Muyiwa, ẹ lè wá dààmú wa ọdún kan àtàbọ̀. Àìsùn, ẹ jẹ́ ká tiẹ̀ fowó lẹ̀, àìsùn dáadáa, ìjí dáadáa. Kẹwàá ní ẹ fẹ́ ẹ máa bà case jẹ́. Gbogbo ẹ tó bá bà case jẹ́, ọ̀run á ba iye wọn jẹ́. Gbogbo ẹ̀dá tó bá Lórí case láti bàjẹ́ fún Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba tó wà nínú cold room bẹ́ẹ̀ yẹn, tó ti gé gbogbo bọ́ọ̀tì kélekèlé láti ṣe láti dissect ẹ̀ fún nǹkan tó fẹ́ mọ tó pa. Gbogbo ilé ayé ló máa gé, ogun ló máa wọ́n yín mọ́lẹ̀ tó ní kọ̀kọ́ ṣà nínú party yín. Ẹni bá gbàbọ̀dé nínú case yìí, kí ló dé náà? Mr. Latisne ké toto, Múyìwá gbẹ̀nu gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ wá wá sórí bíbá. Mr. Latisne ní Mr. Múyìwá ẹ dúró sẹ́yìn ká our public take over. Bá ṣe ṣe tí Timothy ní adákẹ́ kò ní sọ̀rọ̀. Kí ló dé? Ẹ jẹ́ mọ owó wá gbà, ẹ mọ time wá gbà, ẹ mọ mi gbogbo mi jẹ́ abiyamọ. Gbogbo èèyàn tó bá ba case jẹ́, gbogbo mi ké tó àwọn abiyamọ ké, gbogbo ẹ̀ ló máa bí wọ́n lẹ́jọ́. Wọn òkú yín, òkú yín, ẹṣin lá jẹ òkú yín, ajá lá jẹ òkú yín, òkú yín ò ní sùn re tó bá tún kú. Mr. Muyiwa, ẹ step back, ẹ jẹ́ ká take control. Mr. Latisne, ẹ jọ, ẹ pé Bukky, ẹni tó ṣe test yẹn, ẹ má ti jẹ gbogbo orúkọ ẹ jáde àbí picture ẹ. Má jẹ́ ká bà case tètè autopsy, ẹ má jẹ́ ká bàjẹ́. Èmi mọ̀ pé nǹkan wà nù ẹ o, mi ní purọ́ fún yín o. Ṣé àwa náà káwa náà lè ní hard copy tiwa lọ́wọ́? A fẹ́ kí jọ́ọ̀jì tún wá tàn wá pé pàtẹ́tí lọ kà á lórí social media, àwọn ò ní gbà mọ́. Ṣé ẹ mọ̀ pé orílẹ̀ jọ́ọ̀jì lè tún fọgbọ́n sọ bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká ayé ká ní sùn tó tá a bá fọ tá a bá àdẹ̀fẹ́ kọ́ lọ gbé picture ẹni yẹn jáde àtòrúkọ ẹni yẹn kọ́ má tún máa lọ lé yẹn. Hope wá wà lórí autopsy àti toxicology. Tó bá tún gbé, tí Bukky bá gbé picture jáde, tó tún bẹ̀rẹ̀ sí ní blog ẹ̀, kí yẹn má tún lọ kú pẹ̀lú nǹkan tá a gbé fún un.
Ẹ ṣé gan.
Ó fẹ́ sọ nìyẹn, Mr. Latisne, ẹ jẹ́ bá a bá
All right,
Bukky Jesse
Thank you so much.
Ṣe lè connect ara yín, bẹ́ẹ̀ ṣe lè kọ́, bẹ́ẹ̀ ṣe lè bá Sanṣítù sọ̀rọ̀, ibo ló gbá case dé, ká gbé gbogbo ẹ̀ fún ẹ. Ṣe, ẹ jẹ́ kí n dúró náà.
All right, ma, Mommy TB Kenny, thank you so much. God bless you. Please, let's keep our tapping. Let's keep our tapping. Ọ̀rọ̀ Bíbélì kan sọ wípé, Baby Yinka, can you mute, please? Ọ̀rọ̀ Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute mà, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́.
Sáré sọ̀rọ̀ ní kí n tó wọlé.
Ọ̀rọ̀ Bíbélì kan sọ wípé àwọn bàbá wa ti jẹ èso àjàrà, eyín wa ń kan àwa ọmọ. Àwa ọmọ kan sì wà láyé ní ìsìn nígbà tí àwọn bàbá wa ń jẹ èso àjàrà, ẹ ẹ̀ dì wọ́n mú, ẹ ẹ̀ so wọ́n mú. By the time tí eyín bá bẹ̀rẹ̀ sí ní kan ẹ̀yìn ọmọ, tó tún kan ẹ̀yìn ọmọ ọmọ mọ́ ẹ̀yìn ọmọ ọmọ ọmọ, ègún leléyìí làwọn ẹlòmíín fà wọlé sínú ìran wọn báyìí tí wọn ò tètè mọ. Òkú Mohbad máa jà, àdàbí máa jà, bó dẹ̀ ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Let's keep tapping. Please, I want to beg every other person, let's quickly allow Baby Yinka to talk, torí wọn náà wọ́n fẹ́ wọ ibi iṣẹ́ àṣẹgbé wọn kò kí ń sìn, but let's quickly allow her, please. Thank you.
Hello, gbogbo lé, ẹ káàárọ̀, ẹ kú ṣé àná. Ọlọ́run á jẹ́ ká rí justice gbàgbàgbà náà. Àwa wà lórí kíní àrífà lánàá di nǹkan bíi 1 lóru. Máa tọ́ pé wá yẹn kò sọ nǹkan tí Mr. Muyiwa sọ rárá, nǹkan míì lòun náà ń sọ entirely. Wọ́n ṣe ń béèrè owó, wọ́n kọ́ wá síbi ìlànà tó interrogate ẹ̀ gidi gan níbẹ̀ yẹn. Another something ni máa yìí ń sọ níbẹ̀ entirely, kò tiẹ̀ mẹ́nu bà gbogbo owó tó ń sọ wípé òun gbà gan, ó ní kò ju 5 million lọ bí nǹkan kan. So wọ́n dẹ̀ ní receipt ń kọ́, ó dàbẹ̀ ní pé ó ní òun ò mọ bí receipt kan ṣe ṣe gidi kan, ó ṣà ń sọ rubbish oríṣiríṣi ń bẹ̀ ni. So what is really going on? Èmi wá sọ lọ́dọ̀ àrífà lánàá, mo ní kí ló dé tó jẹ́ pé wọn ò lè pe bàbá Múyìwá yẹn àti márùn tó yẹ márùn lọ́ọ̀yà yẹn, Òdùmọ̀sọ àbí kí lorúkọ ẹ̀, wọ́n pè gbogbo wọn papọ̀ nírú àárọ̀ ìṣirò ọ̀dọ̀ bọ̀dá láti ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kí gbogbo ẹ̀ open sí public. Àwọn kan suggest ń bẹ̀ pé bàbá lè má ẹ̀ Mr. Muyiwa lè má fẹ́ yọjú, Òdùmọ̀sù lè má fẹ́ join ẹ̀, bàbá lè má fẹ́ join ẹ̀. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Èmi wọ́n sọ ń bẹ̀, wọ́n ní okay, definitely owó yẹn tí Mr. Òdùmọ̀sù ń cover, tí Mr. Muyiwa ń cover, so nǹkan kan ti ṣẹlẹ̀ nìyẹn dẹ̀. So eléyìí sì gba wọn bá tiẹ̀, ó ti ná tọ̀hún, ti gba wọn bá tiẹ̀, ó ti kó sápò. So àwọn méjèèjì ń cover ara wọn. So báwo la ṣe fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀? Àbáwọn tó dáwọ́ ní public, ṣé wọ́n máa kọ̀ lajúlẹ̀, wọ́n máa wò náà ni? Kò possible. Wọn ò dẹ̀ lè bá justice yìí jẹ́, a máa wá tá a máa fi rí náà ni, because ó ti sú everybody ń sìn.
Kò dẹ̀ tí ìbàjẹ́ níbi tó wà yìí náà. Èyí tí Bukky Jesse ṣe tó lọ sáré gbé picture máa yẹn ẹ̀, mo rí lọ́dọ̀ Arífálànà, kò dáa dáadáa àtọ̀. Kò dáa kí nǹkan máa tí ì ṣẹlẹ̀ tí Bukky Jesse ti máa sáré gbé kinní sórí kinní. Kò sẹ́ni tí ò like ẹ̀ náà. À ń follow ẹ̀, àdẹ̀ máa ń like ẹ̀ bẹ̀. Ìgbà míì wọ́n máa ń ṣe àṣejù, ó máa ń ṣe àṣetẹ́. Kóun náà dẹ̀ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Èmi sì sọ pé Bukky gan ò lè sọ wípé òun ò mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀. At least wọ́n jọ wà ń bẹ̀ ni, ó lè má mọ̀ pé owó ń jáde, owó ń wọlé o. At least díẹ̀díẹ̀ àṣà máa ta sí létí tó yẹ kóun náà ti tètè ṣàlàyé fún gbogbo ayé tó dáwó. Inú òtútù ní everybody wà náà. Ẹ wo Nàìjà bó ṣe hard tó ń sìn yín yẹn. Ẹ wo àwọn tó ń dáwó ní Nàìjà, sára ò ní ta wọ́n ni. Ẹlòmíì ò lè sùn. Tẹ́lẹ̀ mi ò kọ́kọ́ tiẹ̀ fẹ́ máa wò ó mọ́ tó sú mi. Ìgbà tó yá, ọ̀dà láti máa ń tẹ̀lé, mo tún bẹ̀rẹ̀ sí wo again. Àfi bẹ́ẹ̀ ni pé spirit ọmọ yẹn ó máa tàbí ẹ pé òun ṣáàdìde o, lọ máa gbọ́ ṣá, lọ máa gbọ́ ohun tó ń sọ. So ó ti sú everybody. Kí bàbá gangan kan wá sórí ọ̀dọ̀ bọ̀dá láti, kí bàbá sọ̀rọ̀, kí bàbá gbé wa débẹ̀, afẹ́mọ́ tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ owó yẹn. Kọ́ má sọ pé bóyá kọ́ má sọ̀rọ̀ sí bàbá o, torí tó bá dé stage kan sí, àwọn èèyàn kan máa drag bàbá fúnra ra wọn. Wọn ò ní bú bàbá bẹ́ẹ̀, wọ́n máa drag bàbá láti lè gbọ́ pé bàbá, kí ni fact tó ń ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ yìí? Bàbá òde lè sọ fún wa pé àwọn ò fẹ́ justice mọ́, kò possible o. Àbí gbogbo ayé wo, etí wo ló fẹ́ gbọ́ yẹn pé bàbá ọmọ máa lóun ò fẹ́ justice mọ́? Irọ́ nìyẹn o, kò lè ṣeé ṣe rárá rárá rárá. Tó bá ti ń rò lẹ́mìí, kọ́ ya park ẹ̀ kú o. So kí ni ìṣèlú ojú yẹn lọ? Mr. Muyiwa, bàbá àtòdúmọ̀sùn, káwọn mẹ́tẹ̀ẹ̀ta wá sórí bíbá ẹ̀, kọ́ wá ṣàlàyé fún wa ohun tó ń ṣẹlẹ̀. Ẹ ṣe gan gbogbo lé, ẹ máa dé tó nìṣó nílé.
All right, ẹ ṣé, ẹ ṣé mà. Lórí ọ̀rọ̀ tí èyí pé Bukky Jesse ó fi picture jáde, ẹ jọ̀ọ́ bá mi mute. Ẹni tí a nà lára ń ta ò ṣe é gbọ́ sue letter tán kà nísìnyí ṣá pé wọ́n sue Bukky Jesse kan fi mọ́ gbogbo ẹ̀. Nǹkan tó lúkálùkù náà bá ní as evidence ló máa sáré gbé jáde. Ẹ má tún jẹ́ ká lọ, ká má lọ. Like I said, yára láti gbọ́, lọ́ra láti fèsì. Please, let's take it easy. Let's take it easy. Way out is what we are looking for. Ká má tún lọ mú oríṣiríṣi míì wọlé. Please, I beg you, let us take caution in that area. Thank you. God bless you. All right, African Radio.
Okay.
Ẹ bá wa sọ̀rọ̀.
So thank you so much. Yeah, Jerry, moving forward, on my own opinion, mo believe pé a ní láti ní lọ́ọ̀yà tiwa. But tá a bá fẹ́ deviate pé okay, public fẹ́ come in, a lè má lè lo lọ́ọ̀yà tí bàbá ń lò yẹn, because lọ́ọ̀yà yẹn is reporting directly to bàbá. Documentation wise, bàbá ló ní. So a dẹ̀ lè má lè control ẹ̀ because a bá bẹ̀rẹ̀, òun àti bàbá náà jọ ń sọ̀rọ̀ àti ní ìwà one on one. So àwa gangan máa need lọ́ọ̀yà tiwa láti lè lọ request fún fiat. Tábà ní èkó sàn, ó máa lọ gba fiat for public. Wọ́n á dẹ̀ wọ́n á fún ní request then ó máa lè bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn láti bẹ̀rẹ̀. But lọ́ọ̀yà tí wọ́n pé àwọn bàbá àti Múyìwá tó ti wà compromise pé òun ni wọ́n ń bá sọ̀rọ̀, òun ló mọ.
So sorry, sir. African Radio. Sister Debbie, ẹ jọ̀ọ́, I can only act as a ordinary member. I can't act as moderator from this account. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé ya Ìbàdàn wọlé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wà in charge láti gbé yàn wọlé láti drop in. Thank you. African Radio, you can continue.
So but tá a bá ní lọ́ọ̀yà tó yẹ pé from scratch, bóyá representative like Mr. Lati àti Mr. Bukky Jesse, àwọn náà máa jẹ́ the member of trustee fún public, because àwọn méjì yẹn ni mo ti wò tí mo dẹ̀ ti pé mi lè point olè sọ́dọ̀ wọn. Ok, ṣérú mi wá sí ni mi lè pè lólè wọ́n ti ní kó gbé nǹkan tó bó ṣe ṣe owó wa tó ẹ pè mí ni màá sáré sí ni nà màá kàn sí system mi ni ọ̀dì kìíní kan eléyìí ni mo fẹ́ lè, ọ̀dì kìíní kan eléyìí ni mo fẹ́ lè, ẹ má pè mí lólè, màá ń gbẹ́ra mi mọ́ sharp sharp bọ̀ kò lè ṣe yẹn. Tó bá pe bàbá náà wà, tí bàbá náà bá ti lè ṣe yẹn, ìgbà yẹn màá tó lè sọ pé òkè, màá tún pe bàbá náà lólè. But for now, mo sì lè reserve bàbá torí àti ìgbọ̀n kankan lẹ́nu wọn. But tó máa ń dákẹ́ lọ for a long time, dem máa ti máa assume kó dàbẹ̀ páwọn náà hide